Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti dé.
Bàbá ọlọ́kọ̀ ojú omi.
Ó ti dé.
Bàbá ọlọ́kọ̀ ojú omi.
Abábábá ṣìyàwó. Ojoojúmọ́ lówó ń wọlé. Okun kì í gbẹ́, ọ̀sà kì í gbẹ́. Ìṣẹ̀dálẹ̀ ọ̀sà oníjẹ́ kọ́sà gbẹ́. Màá rìn. Màá rìn jẹ́ kán gbé kan fún mi. Kúnlé eléyìí ti tó. Àyìnà mi máa rìn máa rìn máa rìn máa rìn máa rìn máa rìn máa rìn. Àyìnà mi máa rìn, àyìnà mi máa rìn, àyìnà mi máa rìn òrósù. Àyìnà mi máa rìn máa rìn, àyìnà mi máa rìn, àyìnà mi máa rìn òrósù. Àyìnà mi máa rìn, àyìnà mi máa rìn. Iyemọja yé, Iyemọja jọ̀wọ́ o. Iyemọja yé yé àyìnà o, Iyemọja jọ̀wọ́ o. Ìyá mi máa máa jẹ́ kọ́ àyìnà ó dànù o sínú mi o. Ọkọ̀ wa máa gulẹ̀ sébùté ara mi o. Máa rìn o. Àyìnà orósùn mi bí orósùn kò lè para. Ṣe bẹ́ẹ̀ ra àyìnà.
Bẹ́ẹ̀ ra iná.
Àyìnà orósùn mi. Wọn kì í mọ̀yàn lásán. Béèyàn bá ti lówó lọ́wọ́, ó máa ń fi ìrà yìí ní aláìná ló ti júta yìí náà. Èmi náà ó ti júra yìí náà fún o. Ṣáàlù bá yíká ojú. Àyìnà ló ti júra yìí lọ́rùn ọdẹ.
Èmi náà á ti júbà iná fún. Sálùbáríkà fún dúpẹ́.
Àyìnà ló ti júra yìí lọ́mí.
Èmi náà á ti júbà iná fún. Sálùbáríkà fún dúpẹ́.
Ẹnu wọn o, ẹnu wọn á yá o, ẹnu wọn.
Ẹnu wọn, ẹnu wọn.
Àyìnà sọ fún wọn pé ẹnu wọn o, ẹnu wọn á yá o, ẹnu wọn.
Ẹnu wọn, ẹnu wọn.
Ẹni bá ṣe àsọ̀rọ̀ ẹ̀.
Ẹnu wọn o.
Ẹnu wọn á yá
ẹnu wọn.
Òrósùn ọmọ tó ti ń jórúkọ láti ọ̀run wáyé àlà iná. Àìná tó jẹ tó ń fún wa jẹ. Ababa pass yahoo. Iṣẹ́ omi ju yahoo lọ. Iṣẹ́ omi ju yahoo lọ. Iṣẹ́ omi ju yahoo lọ. Bàbá ọlọ́kọ̀ ojú omi àyìnà. Bàbá ọlọ́kọ̀ ojú omi. Bàbá ọlọ́kọ̀ ojú omi.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Òdẹ̀gbẹ́ mi dé Bàdágìrì.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Láti Liverpool dé Bàdágìrì. Àyìnà.
Bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Liverpool dé Bàdágìrì. Àyìnà.
Bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Bàbá Ajára Sùwádù.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Ọwọ́ bàbá Sẹ́nàbù ọkọ̀ Ajára.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Ẹ̀gbọ́n Haruna Hasan.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Òdẹ̀gbẹ́ mi dé bùté àyìnà.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Bí ọ̀rọ̀ sùn kò lè para iná.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Ọkọ̀ Ajára Sùwádù mi àyìnà.
Àyìnà bàbá ọlọ́kọ̀ ojú omi. Àyìnà.
Olú ńlá.
Dàdàbà ìdó.
Ilẹ̀ olú ńlá.
Ló máa ló ńlá lọ. Kí ni mo lè ṣe?
Tí wọ́n fi rí dùnú ẹ̀ olú ńlá. Òrósùn àyìnà. Àbúrò Haruna Ọ̀nàrẹ́bù Ismaila Òṣè. Àsùnmọ́ ọ̀nàrẹ́bù mi nà ó. Ismaila Ṣàwù mi àyìnà. Ìkọ́mẹ̀ ọ̀nàrẹ́bù.
Yes.
Word C1. Incoming honorable word C1. Incoming honorable word C1. Àánú Ọlọ́run ọba kò máa bá ẹ o. Àánú àṣàní mi náwó. Àánú àṣàní mi náwó. Okú náà owó owó gúdá okú àpọ́nlé. Àánú owó àṣàní ó ṣe. Àánú owó àṣàní mi ó ṣeun. Àánú àṣàní mi ò ṣeun. Àánú àṣàní mi ò ṣeun. Sábò oníbàlá àgbẹ̀wá yìí o, MC dà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.